TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin ìyá mi lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin bàbá mi lẹ́ẹ̀kan sí. A kú ìgbìyànjú, ojú òní tiwa. Mo gbàládùra gbogbo abiyamọ tó ń gbọ́ mi lórúkọ Jésù Kristi, wàá jèrè ọmọ. Mo gbàládùra gbogbo ẹ̀yin àgbààgbà tó ń gbọ́ mi lórúkọ Jésù Kristi, ẹ ò ní mọ́ bójú ọmọ o. Gbogbo ẹ̀yin tí ẹ rẹ̀ jẹ́ ológo ìdílé, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, lórúkọ Jésù Kristi, ayé ò ní fògo yín pìtàn. Ẹ̀yin tẹ́ fẹ́ gbọ́ confam gangan, ẹnu ẹni tẹ́ ti lè gbọ́ confam, ìkan lára àwọn tó lè sọ confam fún yín nípa nǹkan tó ṣẹlẹ̀, ìkan lára wọn ni mo pè wá tí ẹ̀ ń wò yìí o. Ahẹ́n, àdúrà lèmi fi ń jagun, journalism lèmi ṣe lẹ́yìn Gbénga Adébóyè. Mo lọ́gàá, àìgbọ́ ọ̀gá mi ni òun náà bá ṣì wà láyé lénìí, but ọjọ́ ọ̀rọ̀ kọ́ lèyìn nípa ìyẹn. Wòólì lèmi, ohun tí mo wá ṣe láyé nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run ọba lológun o, tógun bá dé, Ọlọ́run mi á dìde á jagun. Èmi kì í ṣe warrior, èmi kì í dẹ̀ ṣe Yorùbá Nation agitator. Èmi ń sọ̀rọ̀ Ọlọ́run fáwọn ènìyàn. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation dé, mo rí wípé ó tọ́ kí n fàdúrà ran àwọn èèyàn mi lọ́wọ́, torí ọmọ Yorùbá lèmi náà. So ẹ má kó mi pọ̀ mọ́ àwọn media tó wà ní ọ̀rọ̀ Yorùbá Nation. Now, ẹni tí mo mọ̀ tẹ́ ẹ lè gbọ́ kókó ọ̀rọ̀ lẹ́nu wọn, ọ̀kan nínú wọn ló jókòó yìí, láwọn tó mọ bí iṣu ṣe jiná, bí ọ̀bẹ ṣe bẹ́ àti bọ́bẹ ṣe padà kún táráyé fi rí jẹ. Bàbá, ṣé òótọ́ ni pé kòkòrò ti kú, àti pé ṣé Governor Mákindé ní kó máa gbaṣọ lára yín kó tó di pé ẹ wá sọ àwọn nǹkan tó di pé ẹ fẹ́ wọnú àṣírí ìjìnlẹ̀ kan lẹ́ẹ̀kan kó tó di pé wọ́n flag wa now? Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa nǹkan tó ń ṣẹlẹ̀? Àwọn èèyàn fẹ́ gbọ́.
Lákọ̀ọ́kọ́,
Ẹ jẹ́ máa bá mi ṣí ẹ o, tá a bá rẹ́ni tó lè fẹ́ padà gbọ́rọ̀ yìí díẹ̀.
Kòkòrò òkú.
Wọ́n ní kòkòrò òkú o.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àṣọ
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run.
Ẹni tí bọ̀ Ọlọ́run á bá wa mú lára dá ní àwọn ibi tí ó fi pa, tí ó fi ní apá, Ọgbẹ́ oríṣiríṣi tó ní.
Láwọn ibi tí ọgbẹ́ oríṣiríṣi. Kábíyèsí, Kábíyèsí, kábíyèsí Ọlọ́run.
Àtẹni tó wà ní hospital náà tí wọ́n ń treat lọ́rùn, àti àwọn ọmọ ọdẹ tó wà nílé, àtàwọn ọmọ ìlú, àwọn ọmọ olóyè Sunday Igboho, àwọn ará mi tó kù ní warrior tó wà nínú ilé tí wọ́n fi ara kó ọta, káwọn náà kí ojú ọgbẹ́ wọn kó bá kọ́ Ọlọ́run bá wa tètè sọ́ dí lágbára Ọlọ́run.
Àmín.
Governor Ṣèyí Mákindé, olórí ìlú ni, kò ní fẹ́ kí ìlú ẹ̀ tù. Kò lè ní pé káwọn máa mú àwọn èèyàn tó ní èèyàn tó bá ti dé fìlà olóyè Sunday Igboho. Ṣé olóyè Sunday Igboho ní kó má wọlé ni, àbí ó bàjọba ẹ̀jẹ̀ ni, àbí ó lọ dáná sun governor's office, àbí ilé governor's house ẹ̀ ló lọ dáná sun, tó máa fi wá ní pé gbogbo àwọn tó bá ti rí o tó wọṣọ Sunday Olóyè Sunday Igboho, kó máa mú wọn, kó máa pa wọn, àbí kó máa ya wọn láṣọ? Kò rí bẹ́ẹ̀ o. Ìjà tí ó dẹ̀ ṣẹlẹ̀ ní Soka Junction, kọ́ ló ń ṣàánú wa. Ẹni tí ó dá ìjà yìí lẹ̀, ó jẹ́ ọmọ ọ̀tá agbèrò lásánlàsàn, riffraff. Bí ọ̀gá wa olóyè Sunday Igboho bí ó ṣe máa ń sọ fúnra ẹ̀ gan pé òun ò kàwé bọ̀, ó yá, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ òun tó kàwé ní ìyá kó sọ̀rọ̀. Ọ̀gá wa ní òye, ó ní ọgbọ́n ní orí ju ẹni náà lọ. Nǹkan yé ni ó fi ń gbárùkù ti ọ̀rọ̀ ìlú ẹ̀ ní pé láti lè jẹ́ kí ìlú ẹ̀ kó ní òmìnira. Ìwọ tó jẹ́ pé agbègbè lásánlàsàn, ìwọ ọmọ ọ̀tá jákujáku tó jẹ́ pé ọmọ o ò tún o ò lè dá gbé bàtà ẹni tí òun bá ló wá ní pé ò fẹ́ rí ẹ̀ẹ́jọ ṣiṣẹ́ pọ̀. Kò ń ṣe pé bóyá iṣẹ́ tó ń ṣe ló ń ṣe, kò bẹ́ẹ̀ ṣiṣẹ́ gáràjì tó ń ja ticket ẹ, àbí kò bẹ́ẹ̀ lọ ibì kan pé kó má ṣe tó wá ní torí ẹ wọ́n ní tí kinní kan ò bá sí nílé lọ́ máa ń sọ pé Ẹ ṣé, ẹ ṣé bàbá mi.
Àìsí ilé ológbò, ilé di ilé èkúté.
Àìsílé ọ̀gá ló wá jẹ́ kí wọ́n wá máa dún anta anta ẹ ní pé kí ló ń jẹ́ bákan. Àtìgbà táwa dẹ̀ ti ń lọ, kò sígbà tí èmi ò ní gba gáràjì Ìbàdàn kọjá. Mò ń lọ Òwòrò, tí wọ́n á lọ sí Ìbàdàn láti Abẹ́òkúta àbí láti Ìbàràpá, máa dé Ẹlẹ́yẹlé ni máa ti máa ń bọ̀ láti Ìbàràpá. Ẹlẹ́yẹlé ni máa ti bọ́lẹ̀ ní mọ́tò, tàbí kí n lọ bọ́lẹ̀ ní Ògùnpa, àbí kí n lọ pè tí máa dé fìlà ní gbogbo ìgbà ni mò ń dé lábẹ́òkúta, ni mò ń dé everywhere, tí ò dẹ̀ sí nǹkan kan tán dẹ̀ lè challenge mi, ò lè sọ pé bí abá kan.
Ẹ dẹ̀ máa dé fìlà yìí náà.
But àwọn tí wọ́n ń bá àwọn ọmọ yẹn jà, àwọn tó ti dá wọn mọ̀ pé àwọn ọmọ inú ilé ọ̀gá rèé, ní pé àwọn ọmọ tẹ́ ń wá pẹ̀lú ẹ mọ bí ẹni tó ń wá pẹ̀lú wa tó mọ̀ pé àwa rèé, tó dá wa mọ̀ lọ́yọ̀ kankan pé àwọn ọmọ ẹni báyìí ni, àwọn ọmọ ẹni báyìí ni.
Ló gbé ẹni tí a jọ ń ṣe tó wá padà wá gbẹ̀yìn sọ́dọ̀ ẹ̀dí ọ̀tá mọ́ wa ní Ọwọ́ òun ni.
lọ́wọ́.
A dẹ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ọmọ, àwọn warrior tó kù ní ilé níjọ́ náà pé wọ́n dúró. Gbogbo àwọn ọmọdé tó wá láti Ìbàràpá, a kí wọn lọ́pọ̀lọpọ̀. Gbogbo àwọn warriors láti Ogun State tó wà ń bẹ̀, láti Abẹ́òkúta, gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀ láti Ìbàfò, gbogbo àwọn warriors tí ó wà ń bẹ̀ táwọn èèyàn jàǹkànjàǹkàn kó wá, wọ́n dúró, wọ́n ṣe iṣẹ́ takuntakun lọ́pọ̀lọpọ̀ tí àfi tí kò fi jẹ́ pé wọ́n tún kó ogun ja ilé olóyè Sunday Igboho ní
That means wọn ò bá tún ọ̀rọ̀ yẹn ò bá tún padà di pé wọ́n kógun ja ilé ni.
ọ̀rọ̀ yẹn ò bá tún padà di pé ogun tún wọlé ní ẹlẹ́ẹ̀kejì, tí ò bá ń ṣe pé Ọlọ́run fi àwọn warrior kọ̀ọ̀kan lẹ̀ síbẹ̀ tọ́lọ́run ní pé kán pèsè síbẹ̀. Torí ẹ̀ ni a ṣe ń sọ pé àwọn tán ní pé kò sí warrior, bóyá warrior wá wà báyà bí kò sí warrior, òun lọ́gbọ́n yẹn. Two, wọn ẹ bí mi ní nǹkan tí mo fẹ́ sọ ìbọn, mo fẹ́ brought ẹ̀ wá lórí ọ̀rọ̀ Pásítọ̀ Bánkọ́lé Ní pé wọ́n ní kí ló dé tí wọ́n ò lọ nígbà tí issue yẹn ṣẹlẹ̀.
Pastor Bankole.
Lákọ̀ọ́kọ́ náà, ẹni tó bá pè ló máa wá. One. Ẹlẹ́ẹ̀kejì, èmi dẹ̀ mọ̀ pé wọ́n máa pè wọ́n. Tí wọ́n bá dẹ̀ pè wọ́n, bí ìbéèrè àbí kí ní bí ọ̀rọ̀ tèmi kàn fẹ́ sọ ni ọ̀rọ̀ yìí ṣe fẹ́ ló ṣe rí. Nítorí mo rántí ní pé nígbà tí ọ̀gbẹ́ni arákùnrin ọmọ ọ̀ta jàgídíjàgan yìí tó bẹ̀rẹ̀ àwọn adàlúrú yìí tó yẹ kíjọba gbé, tí wọ́n fi ń gbé olóyè Sunday Igboho.
Ta lẹni tẹ́ ń pè ní jàgídíjàgan?
Àá orúkọ rẹ̀ mi á sọ ọ̀sìlárì ni, kò lè bẹ́ẹ̀ ni kò hàn lè sọ pé bí a bá kan O ò jà pé kí ìlú ẹ da, o máa tún máa support pé à àwọn ilé èèyàn bíi tiẹ̀ tó ń kó àwọn ọmọ lẹ́yìn bíi tiẹ̀ ni ìwọ tó yẹ pọ̀ ọ̀daràn ni ẹ́.
Ọlọ́run á ṣàánú wa báyìí.
Ìkan ló ṣe lọ ṣe ní Ọ̀ṣun tó ṣe ń wá ẹ tó kó àwọn ọmọ ọ̀tá lọ láti lọ dàbò ìbò òru. Ṣé wàá wá sọ pé àwọn ọmọ lóye Sunday Igboho nìyẹn? Tí Sunday bá wà láì ilé, wọn á ní pé Sunday ni, kò ń ṣe àwọn ọmọ Sunday Igboho. Àkọjá ilé, àkọjá gbogbo tọ̀nà tó fi wá sí láti máa gbàdúrà lálẹ́ tí máa bẹ̀ lọ́hùn kí òun lọ kọ́ ẹ̀ bóun ṣe lọ kóun dé láyọ̀ wá bá wa, kí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kó dẹ̀ gba òmìnira.
Àmín, àṣẹ.
So pé kí gbogbo àwọn aṣíwájú kọ̀ọ̀kan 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 kan fún wa ní warrior sí ilé, kan fún wa ní ọmọ ọdẹ kọ̀ọ̀kan. Ọmọ ọdẹ ni ọ̀gá mi máa ń pè wọ́n, á ní ẹ fún wa ní àwọn ọmọ ọdẹ kọ̀ọ̀kan, torí olóyè believe pé ọmọdé ọdẹ ló ní ìlú, torí ọdẹ ló tẹ̀ ìlú
Ẹ má bínú, ẹ má bínú kí mo tún interrupt yín sà. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ máa ń jókòó pẹ̀lú bàbá Sunday Igboho?
Ọmọdé ni mí, bẹ́ẹ̀ ni a máa ń jókòó, mò ń jókòó pẹ̀lú olóyè. Ọ̀gá wa ni wọ́n, aṣíwájú ni wọ́n.
Ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jẹ, ẹjọ́ ń jẹun.
À ń wà nígbà à ń wà pẹ̀lú wọn, ọ̀gá wa kó èèyàn mọ́ra. Kò sí ẹni tí òun wà pẹ̀lú.
Tẹ bá dẹnu géètì wọn, kò ní sí pé ọmọ ta ni wọ́n kò lè fẹ́ gbà wọlé, wọn ní sọ bẹ́ẹ̀ fún yín sà.
Tí bá dẹnu géètì, máa wọlé, máa jáde, máa sùn nínú ibi tí mò ń sùn. Gbogbo àwọn ará, gbogbo àti ẹbí àtàrà nílé, gbogbo alájọ ń wà, àtàwọn warrior wa tó kù, àtàwọn ọmọdé tájọ kù nílé.
Ṣe ti gbọ́n lé báyìí o?
Olóyè ò kì í tún máa ń sọ pé warrior gan, ká tún jẹ́ kí gbogbo wa gbọ́ ọmọ ọdẹ. 'Cause olóyè believe pé wọ́n máa ń jẹ́ kó yé wa pé ọdẹ ló tó ló dín ló tẹ ìlú So tí anything bá fẹ́ ṣẹlẹ̀, ọdẹ ló máa jáde sí i.
Ọdẹ ló tẹ̀lú dò.
Àwọn ọdẹ ni wọ́n lè sọ ìtàn ìlú pé báyìí ni ìlú ìṣe jẹ́.
Ṣé ń gbọ́ o?
Wọ́n lè jagun fún ìlú pé báyìí ló lè jẹ́. So ọ̀gá dẹ̀ ní pé kí wọ́n fún wọn ní àwọn ọmọ ọdẹ kọ̀ọ̀kan, kí everybody kan mú àwọn ọdẹ wá mélòó mélòó. Mo believe pé wọ́n máa pe Pásítọ̀ Bánkọ́lé náà pé káwọn náà mú àwọn ọmọdé wọn wá, tó bá ní àwọn ọmọdé tó lè dúró, pé àwọn gbọ́ pé ogun báyìí ń bọ̀, àwọn ò dẹ̀ fẹ́ kí ogun kó wọn bá property àwọn tó tún kù ní ilé. So àwọn èèyàn, àwọn aṣíwájú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, gbogbo wọn káàkiri, látòrí alága ọdẹ Alhaji Ajíkòbí Òòṣà, ọmọ Àjẹpupa, emir ọ̀gá wa tí olóyè fi ṣe aṣíwájú ní pé kọ́ máa ṣíwájú wa lọ ní ọwọ́ lọ́wọ́ báyìí tí wọ́n sì
Ẹ jọ̀ọ́, ẹ là mí lọ́yẹ̀ lérí àyẹn sà. Kí ni ìyàtọ̀ bàbá Jíkòbí àti bàbá Emir yẹn sà láàrin?
Aṣíwájú ni emir, aṣíwájú takuntakun tí òòṣà fi ṣe tó fi ṣe agbẹni, tó fi ṣe ẹni tí ó represent ẹ̀ gbókè o ní ilé mi báyìí, ní orí struggle tí èmi kó ẹ̀yin ọmọ mi lẹ́yìn pé kájọ máa pariwo ẹ̀ pé àfẹ́ nǹkan báyìí, nǹkan báyìí ni àfẹ́ gba òmìnira tiwa. Emir ni ó fi ṣe aṣojú ẹ̀.
That means emir tó máa ń sọ yẹn, àwọn gangan ló fi ṣe bí second in command.
Ní pé emir àwọn ló jẹ́ second in command sí olóyè Sunday Igboho Májàsọ́lá Òòṣà. So Alhaji Ajíkòbí nínú àwọn aṣíwájú wa ni wọ́n.
Bàbá Ajíkòbí yẹn ńkọ́? Ok sir.
Alága ọdẹ, aṣíwájú wa ni wọ́n.
Ok sir.
Governor, aṣíwájú wa ni wọ́n. Àwọn ìgbìmọ̀ ìjókòó àgbà wà ní Èkó, ní Lagos Island, gbogbo wọn náà wà. Àwọn aṣíwájú ni gbogbo wọn. Àwọn aṣíwájú wa.
So pé kọ́ máa sọ pé lẹ́yìn Ìgbòho kò sí Ìgbòho mọ́, ẹ kò sí nǹkan tó ń jẹ́ warrior mọ́.
Kò sí nǹkan tó ń jẹ́.
That means ọ̀rọ̀ yẹn ò dáa tó nìyẹn.
Kò dáa tó. Ohun tí mo fẹ́ bẹ ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ gbogbo wa, ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ gbogbo wa, tí mo fẹ́ rọ gbogbo wa, àwọn tó sọ pé kò sí warrior, wọ́n mọ ohun tó ń sọ, nítorí àwọn kan máa jókòó, wọ́n.
Báwọn èèyàn dákẹ́, kò sọ pé bóyá wọn ò mọ nǹkan tó ń ṣe. Ṣé ń gbọ́ báyìí?
Wọ́n máa ní àwọn warrior ibì kan ni àwọn, wọ́n máa láwọn ń ṣe kinní kan. Ẹ jẹ́ ká rí yín. Tó bá jẹ́ pé a rí yín bẹ́ẹ̀ ṣe ní ẹ ní warrior lóòótọ́, kò yẹ kí irú nǹkan yẹn ṣẹlẹ̀ ní junction àdúgbò ilé òòṣà débi kó máa wá dé ìtòsí àti fẹ́ wọlé wá ní pé ẹ̀yin sọ pé òkè èmi lèmi lè produce ẹni márùn níbí mo wà ní Abẹ́òkúta níbí, èèyàn kan mi náà ní ọwọ́ ọ̀tún mi ní bóyá ní Bàfò ní káàkiri káàkiri ilẹ̀ Yorùbá, ká wá kó ẹni márùn márùn lẹ́lẹ̀, ká fi ọmọdé márùn márùn lẹ̀ pé ó yá kí wọ́n lọ dúró, ká lọ máa wà ní ilé olóyè ẹni. Ọ̀rọ̀ tiwa, ọ̀rọ̀ ìlú ló gbé débi tó wà. A dẹ̀ lè jẹ́ kí property ẹ̀, kí ẹ ogún ẹ̀, àwọn nǹkan ẹ̀ tó fi sílẹ̀, nǹkan ní ẹ̀ tó kù, nǹkan tí wọ́n á bàjẹ́ fún. Ẹ jẹ́ ká lọ máa wà níbẹ̀, ká wá ṣa gbogbo wa yẹn. Ṣé tí gbogbo wa yẹn márùn márùn ní gbogbo ilẹ̀ Yorùbá ìbò ṣe tó yìí, tí a bá ń ṣe àfibiṣó lóore, kí gbogbo wa dúró lọ́yọ̀, ká wà ní márùn márùn, méjì méjì lásán, eṣin ò ní lè wá láti wá balẹ̀ oúnjẹ nínú ilé mẹ́, ká tó sọ pé ayan arìn ní pé ta fẹ́ fi ẹ̀mí ìmoore ràn fún ẹni pé ah, ìhun tó ń.
Ẹ bọ̀ tèmi bá lè béèrè lọ́wọ́ yín sà, àwọn wo ló máa yọ̀ǹda àwọn èèyàn méjì méjì, àwọn ọdẹ méjì méjì, márùn márùn yẹn láti local government, láti zone by zone káàkiri ilẹ̀ Yorùbá? Àwọn wo ló máa yọ̀ǹda ẹ̀ fún yín tó máa bá yín sà?
Ẹ ṣe. Àwọn tí wọ́n lè tán ní àṣẹ láti yọ̀ǹda àwọn ọmọdé láti lè máa lọ wà nílé olóyè, láti má jẹ́ kí nǹkan aburú táwọn ẹni bí tún ń gbèrò láti ṣe kó tún ṣẹlẹ̀, òun ni pé àwọn lákọ̀ọ́kọ́ àti ní oríṣiríṣi ìgbìmọ̀ ló wà. Ìwọ̀n àwọn ìgbìmọ̀ àgbà wà, ìjókòó àgbà wọn wà. Bẹ́ẹ̀ dẹ̀ rí, a tún ní ìlú kọ̀ọ̀kan bí Abẹ́òkúta, ní gúúsù kọ̀ọ̀kan, a ti ní coordinator tó coordinate àwọn tó ń jẹ́ lọ́yọ̀ kọ̀ọ̀kan, tó jẹ́ aṣíwájú aṣíwájú aṣíwájú, tó jẹ́ pé ọmọdé ẹ máa wà ní àwọn abẹ́ wọn tí wọ́n jọ máa máa káàkiri.
Àwọn aṣíwájú yẹn, ṣé lórúkọ ìlú Abẹ́òkúta, ìlú Èkó, ìlú Ṣàngó, ìlú Ifẹ̀, Ìjẹ̀bú ni, àbí lórúkọ Yorùbá Nation?
Aṣíwájú ní Ní orúkọ Yorùbá Nation tí a jẹ́, tí a jọ ń rìnrìn ìjàngbara ilẹ̀ Yorùbá yìí.
So àwọn aṣíwájú yẹn ni wọ́n ṣe ni wọ́n fi àwọn ni wọ́n
Àwọn ni wọ́n produce àwọn ọmọ warrior wọn nìyẹn, làwọn kan fi sọ pé kò sí warrior. Wọn parọ́.
That means Láti ìgbà tí bàbá Sunday Igboho ti lọ, ìwọ̀nba ẹ̀yìn péréte tẹ́ ẹ̀kọ́ ń tẹ̀lé wọn nìkan lẹ́kọ̀ọ́
Àwa tá a bá ríra wa àtàwọn tó ń wá, àwa tá a jọ ń ríra wa, gbogbo wa ni adára mọ́.
Ó túmọ̀ sí pé àwọn kan ti wà níbì kan tó jẹ́ pé wọ́n ti ní ìdákọ́ńkọ́ tiwọn náà, yàtọ̀ sí pé wọ́n ń support yín nílé Chief Sunday Igboho.
Wọ́n bẹ́ẹ̀, tí kò bá sí ni nǹkan tó ṣẹlẹ̀ sílé olóyè kò ní ṣẹlẹ̀ lẹ́lẹ́kejì. Bẹ́ẹ̀ ni, tí kò bá sí pé àwọn kan tún lọ dá wà.
Kí wàá lẹ rò pé ó jẹ́ ìtẹ̀síwájú báyìí sà?
Ohun tẹ́mi rí ní tẹ̀síwájú tí mo lè fẹ́ rọ gbogbo wa, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí àwọ̀ ọ̀dọ́.
Lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí.
Wọ́n fẹ́ dí wa kùn ní bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ò ní jẹ́ wá rí
Ọlọ́run ò dẹ̀ ní gbà fún wọn. Bẹ́ẹ̀ ni, ní pé tó bá ti wá fẹ́ sọ̀rọ̀, wọn á wá gbé yín, wọ́n á ṣe bákan, wọ́n á máa wá bọ́ ìfẹ́ àtàkì yín káwọn lè wà òkè. Gbogbo àwọn aṣíwájú tá à ń wò yìí ní governor ní gbogbo wọn, wọ́n ń ṣọmọ Yorùbá wọn, bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ń ṣọmọ Nàìjíríà. Gbogbo wọn ló ti ní green card ìlú kọ̀ọ̀kan lókè òkun, ní uptown, ní overs tán ti ní, tó yẹ pé tí wàhálà bá bẹ́lẹ̀ lénìí, wọ́n fẹ́ wọ mọ́tò kan máa lọ ni, wọ́n fẹ́ lọ wọkọ̀ bàálù kan máa lọ ni. So bẹ̀ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ gbogbo wa ní pé kí gbogbo àjọ gbárùkù, ká má wò pé bóyá bákan tẹ bá rẹ́ni tó ń ràn yín lọ́wọ́ láti lè máa jẹ́ kí ìlọ ìjókòó yín ní ìpolongo yín kó yá déédéé. Tí ẹ bá tẹ́ bá dẹ̀ rí náà ní nǹkan tí Ọlọ́run bá ń bá ok, èmi tí mo ní òkè mo fẹ́ máa ṣe nǹkan báyìí, mo ṣáà fi ọkàn mi kókè báyìí báyìí. Olóyè nínú ilé wọn kọ́ tó àgbẹ̀, anybody máa jẹun, wọ́n á pa ẹran, anybody á jẹun, á tún sùn, á tanná 24 hours.
Epo generator.
Epo generator, diesel.
Àwọn ló ń sanwó yẹn.
Ní Kano tó ń sanwó, ó ń sanwó direct NEPA.
Láti ìgbà tó ti lọ báyìí sí, báwo lẹ ṣe wá ń sanwó epo generator?
Báyìí náà Epo ó tún sì ń tanná fún everybody tó bá ń sùn nílé, kò sẹ́ni tó ń sùn ní òkun.
Báwo lẹ ṣe ń kó? Jíjẹ mímu náà, àwọn náà
Gbogbo jíjẹ mímu náà, Ọlọ́run dẹ̀ tún sì ń ṣe pẹ̀lú àwọn olùrànlọ́wọ́ kọ̀ọ̀kan, pé tó rí nǹkan tó tiẹ̀ ti wá wà nílẹ̀ yìí, ó ti di wàhálà, ti wá wà nílẹ̀, nǹkan báyìí ti wá òkè o, ìkíní yìí ó ti fẹ́ pọ̀ jù, kó má jẹ́ bí ẹrù. Àwọn olùrànlọ́wọ́ kọ̀ọ̀kan ran ilé lọ́wọ́ pé kí
That means ilé ò ní ìdìrànlọ́wọ́ kankan rẹpẹtẹ mọ́ lórí pé bóyá wọ́n ràn wọ́n lọ́wọ́ fún epo àbí
A lè ní pé ilé ò nídìí ìrànlọ́wọ́, torí ẹnikẹ́ni ìwọ náà ṣe tiẹ̀, torí aláì Ọlọ́run fẹ́ bá ọlọ́run máa sọ pé Ọlọ́run fẹ́ onínú dúdú ọlọ́rẹ wò ó pé nǹkan tí ẹni yìí ṣe.
Ohun tẹ́ ń sọ ni pé ẹ ò fẹ́ kọ́ máa rí bí ẹni pé wá ń ṣàgbé àbẹ́ wá ń tọrọ owó.
Àwa ṣe agbe tó bá dẹ̀ fẹ́ fi ràn wá lọ́wọ́, tó bá wò ó pé ó kí ó yá o báyìí o, àwa ṣagbe lọ́wọ́ wọn.
Now, láàárín ẹ̀yin tẹ́ wá jẹ́ source, tẹ́ jẹ́ source, tẹ́ súnmọ́ bàbá Sunday Igboho, tẹ́ ń sùn bẹ̀, tẹ́ ń jẹun bẹ̀, tẹ́ ń jí bẹ̀, mélòó nínú yín ló wá ní public relation officer tó ń jẹ́ agbẹnusọ yín fún gbogbo àwọn èèyàn wa ní diaspora, tó jẹ́ pé lóòótọ́ lóòótọ́ o, ẹ̀yin tẹ́ lọ láti Abẹ́òkúta o, ẹ̀yin tẹ́ lọ láti Ìjẹ̀bú o, ẹ̀yin tẹ́ lọ láti Ṣàgámù o, ẹ̀yin tẹ́ lọ láti Ifẹ̀ o, ẹ̀yin ti Àkúrẹ́, ti Ìkirè, tó Oǹdó, Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ gbà fún bàbá yìí, tẹ́ tẹ̀lé wọn, àwọn wo gangan ni agbẹnusọ yín dé pé wọ́n ń lò láti bá yín gba nǹkan láti òkè òkun fún ìtọ́jú yín, fún ìyàwó yín, fún àwọn ọmọ yín, fún iṣẹ́ yín tí ẹ fi sílẹ̀ tẹ́ ò ṣe mọ́?
Ẹ ṣe púpọ̀.
Báwo lẹ ṣe ń cope? Ta ló ń represent yín níwájú àwọn èèyàn wa káàkiri?
Ẹ ṣé púpọ̀.
Torí a gbọ́ pé àwọn owó kan ń jáde jáde, báwo ló ṣe ń rìn?
Ṣé rí ní Àkọ́kọ́, gbogbo ìyẹn àwa ò tiẹ̀ rí. Gbogbo àwọn tó bá sọ pé àwọn tí wọ́n lọ ń gbà, àwọn lọ́mọ àwọn tó ń fún bẹ́ẹ̀ ni àwa ò rí o.
Ẹnìkan béèrè, ó ní báwo kíní yẹn kọjá sí, ó ní báwo ni bọ̀dá yẹn ṣe ṣe tí wọn ò bá ẹ̀yin níbẹ̀ ǹjọ́ tí wọ́n lọ kó àwọn omíyalé? Wọ́n ní bóyá ẹ̀yin ò sí níbẹ̀ ńgbà yẹn.
Ṣé níjọ́ tí wọ́n wá?
Ní First raid tó ṣẹlẹ̀.
Anybody ló lọ múra, ló lọ gbáradì. Kò sí ẹni tó ro ibi pé ibi máa ṣẹlẹ̀, kò sẹ́ni tó ro wàhálà pé wàhálà máa ṣẹlẹ̀. Àwa kan wà ń bẹ, àwa kan ò dẹ̀ sí ń bẹ̀. Ṣe mọ̀ pé ẹni tó rí yọ ló máa bẹ́ẹ̀ ni.
Ẹni tó rí yọ ni
ẹni tó bá rí bá yọ ló máa délé, ló máa ròyìn.
òwe Yorùbá yín ti yé mi.
So pé bákan àdún tí wọ́n lọ tán kó, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run púpọ̀ Pé wọ́n dé láyọ̀ àti àlàáfíà, pàápàá jùlọ Emir àti Omíyalé àti Lady K.
Olúwa ṣeun. Pé wọ́n dé láyọ̀.
Ah, mo inú wa lọ́pọ̀lọpọ̀, àtàwọn ẹlẹ́gbẹ́ wọn tó kù náà lọ́pọ̀lọpọ̀ inú wa dùn.
Olúwa Nǹkan tínú mi fi máa ń dùn nípa yín ni pé most of time bíkọ́ ní ìkọlẹ̀ tún sọ yìí pé bọ́ ṣe yìnbọn, bọ́ ṣe la igi la òkúta mọ́ kòkòrò lórí, pé kòkòrò tún ti jí. Ìkan nìyẹn. Yàtọ̀ sí pé àwọn ibi tó kàn ń dùn lára. Ìkan náà nìyẹn pé bó ṣe ṣẹlẹ̀ tó yẹn ń jọ yẹn tí bàbá lọ, ẹ̀yin kan náà lọ, bó ti yẹ pé wọ́n rà àwọn kan díẹ̀ kó àwọn tó tún kó lọ́wọ́, Ọlọ́run tún dá wọn padà. Èyí túmọ̀ sí pé ilẹ̀ Yorùbá, àwọn alálẹ̀ wọn ò padà lẹ́yìn àwọn tó ń fi tinútinú tó fi ta fi ń rìnrìn àjò yìí.
Alálẹ̀ ilẹ̀ Yorùbá kò padà.
So lọ́rọ̀ kan, láti kó gbogbo ẹ̀ pọ̀ báyìí, kémi náà lè ṣàdúrà fáwọn tájọ́ ń ṣàdúrà wa. Ǹjẹ́ ní nǹkan kan tí ẹ fẹ́ káwọn ènìyàn mọ̀? So ẹ ti sọ point kìíní wípé kòkòrò ò kú o, ẹ̀yin ará ilé, wọ́n ní kòkòrò kò kú o, pé Ọlọ́run jí padà lóòótọ́ o, pé ṣùgbọ́n ó ń gbà tọ́jú, wọn ò gé lórí lọ o, bó ṣe jẹ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, kò sí òótọ́ nínú ẹ̀ wípé Governor Ṣèyí Mákindé ló sọ wípé kó máa gba aṣọ lára.
Tó bá lè sọ bẹ́ẹ̀, kán bọ́ sórí rédíò kan sọ bẹ́ẹ̀. Ṣèbí gómìnà wọn ní àṣẹ, ṣèbí ọmọ ìlú ni wọ́n, kán bọ́ sórí rédíò kán sọ pé
So Governor Ṣèyí Mákindé kọ́ ló ní kò sẹ́ni tó ń ṣí fìlà tó ń gbaṣọ lára èèyàn o.
Sí, òun ló wà lórí mi anywhere.
Oníkálukú ni kó lọ mọ ohun tó ń fọwọ́ ẹ̀ ṣe o.
Mo ń Mo ń déwọ́ Ìyàgànkù nìbàdàn, mo ń déwọ́ Eléwéran State CID lábẹ́òkúta. Kò síbi tí mi kì í déwọ́. Ọ̀wọ̀ tún ní fún mi, ọ̀wọ̀ tún ní, ọ̀wọ̀ òun tún ní tí n bá tún dé sórí.
So Sunday Igboho is not a criminal.
Kò sí ẹni tí kò sí mi lọ. He's not a criminal.
Sunday Igboho is not an addict, is not is not an evil machinery.
Bẹ́ẹ̀ni. Kò ń ṣe ọ̀daràn, kò ń ṣe ọ̀daràn, ká fi Yorùbá sọ, kò ń ṣe ọ̀daràn rárá.
So he remains a righteous man.
Kò ń ṣe ọ̀daràn, kò wá ní kò kàn wá ní nǹkan búburú, kò kàn wá ní nǹkan bí ibi, kò kàn ó ti di ẹ̀mélòó tó ń lẹ́yìn ẹ̀ tá a bá ń lọ rálì tẹ́ gbọ́ pé bí èèyàn kú, kò kọ́ wa ní nǹkan kan, kò kọ́ wa bọ́ ṣe lẹ́yìn pé ẹ jẹ́ kó mọ ohun tí ẹ̀ ń fi tẹ́ ń pass through.
Láti wá parí ẹ̀, ọ̀rọ̀ tó wá dùn àwọn brọ́dà wa láàárọ̀ yìí tí wọ́n dẹ̀ pé bàbá Omeyo lórí ikọ́ tọ́dìjọ sọ, ǹjẹ́ rí nǹkan kan sọ sọ̀rọ̀ yẹn sà, wípé Kútọ́nù rally, pé ẹ̀yin tó yẹ jẹ́ kókó ẹ ò yọjú ń bẹ̀, wọ́n rí.
Ẹ ṣe rí lákọ̀ọ́kọ́, ṣe rí Kútọ́nù rally tí a mẹ́nubà yẹn, tèmi bá sọ fún yín pé mo gbọ́, mo parọ́ ni.
Ẹ̀ wọ́n náà ṣe lókù òru ni.
Èmi fúnra mi.
So that means kò yẹ kó bínú ńgbà yẹn, wọn ò wá advertise ẹ̀ fún gbogbo ẹni tó yẹ kẹ́ ẹ gbọ́.
Àwọn kọ̀ọ̀kan náà tún máa wà tí wọn ò gbọ́. Ṣé ẹ tiẹ̀ tún wá rí ní àsìkò tí a wà yìí? Ṣé ohun tó ti ṣẹlẹ̀ náà, ó kọ́kọ́ ti ìrẹ̀wẹ̀sì sí àwọn kan ní ọkàn, ó dẹ̀ ti kọ́ everybody kọ̀ọ̀kan ní ọgbọ́n ní pé à kéèyàn gbọ́n láti mọ bó ṣe máa ṣe ohun tó wá wà ńlẹ̀, ìrìn àjò tó wà ńlẹ̀ láti lè jẹ́ kí ọ̀gá wa olóyè Chief Sunday Igboho kí wọ́n dé bá wa láyọ̀ tí kò ní sí wàhálà.
Ó ti kọ́ everybody lọ́gbọ́n.
Òun láti kọ́kọ́ jẹ́ kí gbogbo nǹkan tó bá ń jẹ́ bí ariwo tí ó lè ṣe kínní, ká kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ ká má tún máa fi dákún ọ̀rọ̀ ẹni ẹlẹ́ni.
Ìjà, wàhálà. Thank you. Ṣé ẹ ti ń gbọ́ báyìí? Ẹ jẹ́ n dúró tí kí n sọ yẹn. Ṣe rí ìtọ́sọ yẹn, wọ́n ní n tó wà ńlẹ̀ ń sìn ni pé kí àwọn ènìyàn wa kọ́ lu ọgbọ́n Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ohun tó wà ńlẹ̀ ń sìn yìí, ó gba pé ká fi ọgbọ́n ṣe é.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé yes, ó yá, a fẹ́ ṣe báyìí, a fẹ́ ṣe ó he he, kò sí yẹn lọ́wọ́ ìmọ̀.
Àwọn Kò ń ṣe ariwo.
Ọ̀rọ̀ ń ṣe ti gbọ́ àwọn tó wà ńbẹ̀ ló sọ̀rọ̀ yẹn o.
Kò ń ṣe ariwo. Àwa tá a bá mọ̀ pé a ní warrior, ẹ jẹ́ ká máa lọ máa jẹ ìbílẹ̀, ká máa tọ́jú ara wa.
Ẹ̀ torí àwọn tó lè fẹ́ wá kógun jà wá.
Ká máa tọ́jú ara wa sílẹ̀ nítorí ọjọ́ ìdágìrì. Ká máa tọ́jú ara wa sílẹ̀, ó yàtọ̀.
Ìyẹn yàtọ̀ sí pé àtọ́jú ra pé a fẹ́ lọ bọ́ bàjẹ́, a fẹ́ lọ bá governor jà.
Ká dẹ̀ máa kóra wa jọ. Ọba yẹn, ṣé kò ń ṣe Yorùbá ni? Tó bá jẹ́ ọmọ àlè ni, kóun gbá kí ìlú kó wọ̀lú ẹ̀. Olóyè máa sọ bẹ́ẹ̀.
Yorùbá tiẹ̀ ni wọ́n, wọ́n ń ṣọmọ àlè.
Ẹ tó máa ti ń ṣe ọmọ àlè, wọ́n á lajú wọn lẹ̀.
Kógún kó lu wọn lọ.
Ẹ ọ̀n ní lajú báyìí, àwọn náà máa dìde báyìí, dandan ni kó dìde wọn wá báyìí, ó ti dójú ẹ̀ báyìí.
Wọ́n lajú wọn lẹ̀, kógún kó lu wọn lọ. So wọn bá kí ni mò ń má bínú, ẹ rán mi létí.
Ẹ ohun tá à ń sọ ni wípé ní Kútọ́nù tí ẹ ò lọ lánàá, tí wọn ò rẹ́yìn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ lánàá.
Ní Kútọ́nù Èmi kan o, èmi ò gbọ́ o. Mo dẹ̀ mọ̀ pé táwọn aṣíwájú mi bá gbọ́, a máa débẹ̀.
Àbírú bàbá Òmèyọ̀ yẹn ò dá yín mọ̀ ni?
Ó meyọ̀, aṣíwájú mi ni, mo lè pè wọ́n nísìnyí, aṣíwájú kan ló jẹ́.
Bóyá ru alàgbà àfa Kasmon tó sọ̀rọ̀ yẹn táwọn lọ.
Aṣíwájú wa ni, aṣíwájú kan náà jẹ́.
Bóyá ru bàbá ọmọ bọ̀tá náà, bóyá wọn ò mọ̀ yín.
Aṣíwájú kan náà ni ọmọ bọ̀tá náà jẹ́. Gbogbo wa ìkọ̀kan náà làjọ.
So torí pé ẹ ò gbọ́ ló fà á pé tí ẹ ò fi lọ, àti pé ọ̀rọ̀ ti gba ọgbọ́n sí i, ó gba ká wa ọmọlúwàbí.
Ọ̀rọ̀ ti gba Ọ̀rọ̀ ti gba ọgbọ́n.
Ká ṣe bí ọmọlúwàbí.
Ọgbọ́n Ọlọ́run la máa fi ṣe, bí ẹ̀bẹ̀, bí kinní, bí àdúrà, bí sí Ọlọ́run láti lè jẹ́ kí gbogbo ohun ni a ní.
Torí ẹni tó kàn ló mọ̀.
Ká wá lọ, bẹ́ẹ̀ ni o, ká wá lọ. Olóyè ni wọ́n mọ ohun tí ó ń lọ pẹ̀lú ọgbẹ́ẹ̀dẹ̀ tún rèé. Olúwa mi ò fìgbà kan fọ́, no going back ni gbogbo wa gbà yẹn pé no going back ni.
Pẹ̀lú gbogbo Pẹ̀lú gbogbo intimidation, gbogbo bó ṣe ń fẹ́ wọ́ wọn lẹ̀, bó ṣe ń fẹ́.
No going back ni. No going back, No go, Yorùbá nation, no going back ni. Tẹ́ ẹ bá polóyè nísìnyí pé Yorùbá no going back ni, ẹ máa báṣẹ́ ń ṣò. Tábà wá ní à ń báṣẹ́ níṣù tí gbogbo wa kó láìpọ̀, ẹ ní àwọn ará Ìbàdàn wọn ò jáde wá wá bá yín. Àwọn lọ́mọ tí wọ́n big loss, àwọn lọ́mọ tó ṣe wọ́n nínú ilé. Àwa la ní láti lọ máa yọjú sí wọn most time jù, láti lè máa jẹ́ kó máa rí pé ah, ilé tó máa ń kún, ilé máa kún, ìta máa kún.
Ìjìnlẹ̀. Kábíyèsí.
Tent máa lọ níta, anybody máa sùn sábẹ́ tent, anybody máa sùn sínú ilé lórí interlock, anybody máa sùn sínú yàrá lórí sínú yàrá máa kún rẹpẹtẹ tó fi kọ́ sí ti room olóyè. Anybody máa sùn ta lọ láti gbogbo street lọ rẹpẹtẹ, ẹni tí náà máa tàn lọ yoyoyo, tí abẹ́rẹ́ bá jábọ̀ wàá mú nílẹ̀ ńlẹ̀. Ilé ti wá di pé ó lójú àwọn tó ń lọ. Ẹ wá ní kákan pè wọ́n, kákan pè wọ́n, kákan wá pè wọ́n pé ó yá ẹ, ok, ká wá pè wọ́n pé ó yá, ẹ jẹ́ ká lọ bí báyìí, kí ogun wọn ti wà mẹ́tàn kán ní pé kíní títí ṣẹlẹ̀ sílé kò rọrùn.
Ẹsẹ̀ gìrìgìrì nílé à ń jọ̀fẹ́, à ń jọ̀fẹ́. Ó ti gba ọgbọ́n, ó gba diplomacy.
Ó gba kí wọ́n fi ọgbọ́n láti máa fi ṣe.
Ká fi kún gbàgbọ́ báyìí, ẹ ṣe.
A lè wá ní abẹ́ ṣe nǹkan kan, ká wá ní òkè owó tiẹ̀ jẹ́ méjì mẹ́ta láti inú ilé, ẹ jẹ́ ká rí wọn kí wọ́n wá, wọ́n lè wá yọjú sí wa. Ẹ jẹ́ ká jọ máa ro nǹkan pọ̀ mọ́ra wa, ká má kàn máa sáré sọ pé
Tẹ̀sí kékeré kan bá ti ṣẹlẹ̀, ká ti bẹ̀rẹ̀ sí ní búra wa, ká ti máa pariwo lórí social media.
kájọ máa ro pọ̀, ẹ jọ̀ọ́. Àwọn tá bá dẹ̀ náà ní Warrior náà tí àwọn aṣíwájú wa bá pè pé ẹ jẹ́ kí gbogbo wa ríra, ká dára wa mọ̀, kájọ mọ next plan, kájọ mọ next àdí, kájọ mọ nǹkan tá a fẹ́ ṣe. Ó yá, ní side tí yín báyìí, àwọn kan ó yá, ẹ̀yin ní ẹni tí ó ràn yín lọ́wọ́ nípa nǹkan báyìí, ó fi yá ni, ẹ̀yin ò ní. Ok, tó bá dẹ̀ tó lásìkò tẹ́ bá ní, tó bá dẹ̀ bá yín rí pé òkè àwọn tó ń ràn yín tí gbogbo ẹ̀ ń lọ nírọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀, tí gbogbo ẹ̀ ń lọ nírọ̀rùn, wọn ò ní àwọn pípù yà nídìí àti jẹ́ kán mọ nǹkan tí a ti ẹ̀ ní ní máìdì. Kò yẹ kí táwa náà mọ̀pọ̀ ń bọ̀ wá bá wọn bọ̀ wá kógun jà
Àwọn tó ń fogun jàyàn náà ní sọ fún yàn.
Wọn ò ní sọ àwọn náà
Báwo ni wọ́n tó fẹ́ gbára ẹ lábẹ́ ogun wá tí wọ́n máa pariwo pé à, báyìí mo ṣe fẹ́ bọ́ lábẹ́ ogun tó bá dé?
Àwọn kan títí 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 tí ní kí lórúkọ ẹ̀ ní group mi ò sí group kankan, group tí Abẹ́òkúta South and North èlò Yorùbá Nation gan mi ò sọ òun wò mọ́. Warrior mi torí ẹjọ́ ta ti ń wí láti ọjọ́ tó lóye tí òun la ṣe ń sọ tì náà.
Kí ni ìtẹ̀síwájú?
Kí ni way forward? A máa wíjọ́ wíjọ́. Àwọn diaspora náà, ẹ̀yin náà fi wá rojọ́. Ẹlòmíì tí ó ti fún wọn ju 200 lọ, á lóun ti fún wọn ní 1,000. Wọ́n á ṣàkàn rojọ́ lọ rẹpẹtẹ.
Ẹ torí kò sí administration ni.
Kò ń ṣe níbẹ̀ yẹn ni a ti fẹ́ gba Yorùbá Nation yìí, ìlú yìí náà níbi gangan láti máa ṣe.
Bẹ́ẹ̀ni, ẹ mọ tèmi máa mú wá bí ìmọ̀ràn. Ẹ ṣé gan, ẹ kú atótónu, ẹ kú làákàyè látàárọ̀.
Ilé ni.
Ẹ mo rò pé tí bá ní kí n fi yín lẹ̀ bó ṣe ká yín lára sí, ẹ sọ̀rọ̀ gidi gan. Ẹ ń tèmi lè mú wá bí ìmọ̀ràn fún gbogbo ara lé bó ṣe jẹ́ lẹ ti gbọ́ yẹn o. Mo kí gbogbo ẹ̀yin èèyàn mi tí ẹ tẹ̀lé wa látàárọ̀. Ẹ bí ó ṣe dùn bọ̀ dá yẹn sí tábáníkà fílẹ̀, in fact wọ́n á sọ̀rọ̀ níbí ilé ni wọ́n á já gbogbo network dànù. So ohun tèmi lè mú wá bí ìmọ̀ràn ni pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwa o lábẹ́òkúta nílùú ìyá tèmi o, bàbá mi nílé Ifẹ̀, mò ń tẹnu mọ́, àwa ò bá government jà o, torí Yorùbá ni governor wa. Àwa ò bá ọba jà ń bí o, torí Yorùbá ni àwọn ọba wa. Bàbá lọ́jẹ́ aṣífìlà fún gbogbo orí adé ṣẹ́rí. Ṣùgbọ́n ṣá, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, youth empowerment, àwọn tó kàwé tí wọ́n gbàwé oyè tí wọn ò ríṣẹ́, bóyá tó rọ́wọ́ kúnjọba tí wọn ò ríṣẹ́, bó ṣe máa ríṣẹ́, òun làwa ń bẹ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá káàkiri àgbáyé pé kó ràn wá lọ́wọ́ láti bá wọn wáṣẹ́.
A fẹ́ dá oko, a fẹ́ máa sin ẹdìyẹ, a fẹ́ máa sin ẹlẹ́dẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí, a ò lè máa ka gbogbo ẹ̀ tán. Àwa ò kì í ṣọ̀lẹ, ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń yálò. Abẹ́òkúta kì í ṣe ìlú ọmọ àlè, ọmọ ọkọ làwa. Bẹ́ẹ̀ ni gbogbo ilẹ̀ Yorùbá. Torí náà, movement ta nídìí ń sìn òun ni pé kí ni o, bí àwọn ènìyàn wa, àwọn ìyàwó létí òró ń jẹjẹ, bó ṣe máa ró ń jẹjẹ, àwọn bàbá wa tó jagun fẹ̀yìntì láyé ìgbà yẹn tó jọ́ lọ́dẹ gidi tí wọ́n ti pa wọ́n tì, ìmí ò ní fóònù, abọ́ kóńgò gàrí kò sí nínú yàrá ẹlòmíì báyìí. Àwọn ìyá wa tó jẹ́ pé wọ́n mọ 10 àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ ìyàwó bàbá wa Abíọ́lá, ìyàwó MKO. Màmá ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ sókè pé Yorùbá máa dúró. Kì í dẹ̀ ṣe pé à ń yọ̀dà tọba, à ń yọ̀dà tí governor, torí gbogbo àwa Yorùbá la máa fọwọ́sowọ́pọ̀ lájọ máa ṣe. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ràn lọ́wọ́ láti invest, láti plan fún future, ẹ̀yin làwa ń bá sọ̀rọ̀. Àwọn ò bá wọn jàgídíjàgan, hooligans tí ò mọ̀ tó sósì kọ́ṣà fọ́ lójú kó wó, àwọn ò bá wọn yẹn sọ̀rọ̀. Àwọn professionals tó lè train àwọn èèyàn, àwọn wo ló fẹ́ dúró sí economic sector? Àwọn wo ló fẹ́ dúró sí education sector? Àwọn wo ló fẹ́ jẹ́ professional ní area banking and financing? Àwọn wo ló fẹ́ dúró fún treasury? Gbogbo nǹkan wọ̀nyí ló yẹ kí Yorùbá náà ní. Ayé ìgbà kan, ṣèbí Yorùbá ló ní Cocoa House. Ayé ìgbà kan, táyà Michelin, Bournvita, oríṣiríṣi, mélòó la fẹ́ kà? Gbogbo àwọn company ilẹ̀ Yorùbá, báwo ló ṣe parẹ́? Bá a ṣe fẹ́ gbé dìde làwa wà after ń bí o. Àwọn ò bájọba jà. Ẹ má béèyàn bá wá wa, ìbínú Ọlọ́run ló ń wá. Ẹni tó forí sàpáta, ó máa túká ní o. Àwọn ò bẹ́nikẹ́ni jà. Bó ṣe ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá òun làwa bá dúró. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Wòlíì Akọrin Àpótí Ẹ̀rí láti Násárẹ́tì. Brọ́dà wa náà tí wọ́n dé wa lálejò lénìí, orúkọ wọn ni Mr Simon, tí gbogbo èèyàn mọ̀ ní Sẹ̀lẹ̀ Ìgbòho. Ẹ ṣé o, thank you all for your time. So bó ṣe jẹ́ nìyẹn o. Wọn governor kan ló sọ pé kó lọ pààyàn nílé Ìgbòho. Ẹlẹ́ẹ̀kejì, wọn ò ní kó má dé fìlà, wọn ò ní kó má wọṣọ ò. Tọ́wọ́ ẹ bá ti mọ́, tínú ẹ bá ti mọ́, wọ́n ló mọ bọ́gbọ́n ṣe máa gbé ìgbàgbọ́ ẹ o. Ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ ni wípé rally Kútọ́nù tí wọ́n lọ, gbogbo èèyàn kọ́ lẹ́ pé o, ẹkàn ra ṣe ní bòńkẹ́lẹ́. Wọ́n náà àwọn ará Ìbàdàn tí ò dẹ̀ wá, wọ́n wò pé lọ́wọ́ yìí àlàáfíà ló yẹ ká dẹ̀ máa wá, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ló yẹ ká dẹ̀ máa wá, kì í ṣe jàgídíjàgan, kì í ṣe hóì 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 ló dẹ̀kàn. Kò jẹ́ bó ṣe jẹ́. Bọ́lọ́n bá fẹ́, a tún máa pàdé láìpẹ́. Àdúrà wa pé 56 lé ní o, tó bá fi máa pé 100, ẹ kọ́ sílẹ̀, ìṣẹ̀lẹ̀ abàmì, ìṣẹ̀lẹ̀ ńlá tó máa dẹ́rù bonílé, tá dẹ́rù bàlejò, pàápàá jùlọ àwọn tí ò fẹ́ràn mẹ̀kúnnù, ìṣẹ̀lẹ̀ abàmì á bà wọ́n. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń bá mi share, tẹ́ ń tẹ like, tẹ́ ń tẹ̀lé wa, mo gbà á ládùúà, ìṣẹ̀lẹ̀ abàmì ò ní ṣẹlẹ̀ sí yín o. Ìjì abàmì kò ní jà yín nílé, kò ní jà yín lóko, kò ní jọkọ yín, kò ní jaya yín, kò ní jọmọ yín, bẹ́ẹ̀ ni kò ní gbẹ̀yìn fúnra yín lọ. Lẹ́ẹ̀kan sí, Àpótí Ẹ̀rí Tolúwalọpẹ́ Olúṣẹ́gun láti Násárẹ́tì. Thank you for your time. See you some other time.